Dúpẹ́ lórí ìfẹ́ tẹ́ ẹ fi hàn sí mi. Mo rí i pé ìfẹ́ tẹ́ ẹ lẹ́ẹ̀ní sí mi kò ń ṣe ìfẹ́ orí ahọ́n lásán lórí iṣẹ́ Itase èyí tó wà lórí ìkànnì Libra TV. Mo máa dúpẹ́. Mo rí ọwọ́ yín o. Mo rí ọwọ́ yín lórí iṣẹ́ Itase. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ibi tẹ́ ẹ ti wá mówó, àpò yín ò ní gbẹ lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tọwọ́ bàpò, tẹ́ ẹ mówó, tẹ́ fi ra data, tẹ́ ẹ wo Itase, ẹ ní fi ọwọ́ náà gbọ́mọ sí. Mo dúpẹ́ o, mo mọ̀ lóore o. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o.
Hello guys, welcome back to this channel. If you're new here, make sure you subscribe button below so you won't miss any of our videos. Now that we have watched part 1 of Itase, the part 2 is coming very soon, so get ready for it. Ẹ jẹ́ á stream part 1 yẹn dáadáa dáadáa so that ó máa lè tètè bá wa release part 2 of this wonderful movie. So get ready for it. This movie is very interesting. Wumi Toriola, omo, energy too much. You know the way she broke that bottle, I was shocked. This mama na area mama. So guys, I will be saying bye for now. Like this video, subscribe to this channel, and turn on post notifications so you won't miss any of our videos. See you guys in the next video.